Wàhálà rèé lọ́rùn àwọn mọ̀lẹ́bí yìí o. Ìdílé mùsùlùmí ẹlẹ́ni méje na ọmọbìnrin tó lọ sí ṣọ́ọ̀ṣì ní pàṣán 100, wọ́n dèrò àtìmọ́lé. Àrà mẹ́rìírí mo rí orí ológbò látẹ ní ìṣẹ̀lẹ̀ kan tó wáyé lórílẹ̀‐èdè Uganda èyí tó fa awuyewuye báyìí. Olórí ìdílé náà, Jaberi, àti àwọn èèyàn mẹ́fà nínú ìdílé rẹ̀ ní ìjọba ti gbé sí àtìmọ́lé nítorí fídíò kan tó gba orí ayélujára kan nínú èyí tí wọ́n fi hùwà tí ò tọ́. Ọmọdébìnrin kan ẹni ọdún 18, Shakira, ní fídíò náà ṣe àfihàn rẹ̀ pé Jaberi àti àwọn èèyàn kan náà nà ní ẹgba tó tó 100 nídìí. Bí àwọn ọkùnrin kan ṣe di ọmọdébìnrin náà mú ní ẹsẹ̀ ni àwọn kan náà dì mú ní ọwọ́ nítorí pé kí ó má bàa sá lọ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní to pàṣán sí lára. Fídíò náà ló fa awuyewuye lórí ayélujára tí ọ̀pọ̀ ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní béèrè pé kí ni ọmọdébìnrin náà ń ṣe tó bẹ́ẹ̀ gẹ́ tí wọ́n fi jẹ ẹ́ níyà tó tó báyìí. Ìwádìí fi hàn pé Shakira lọ bá wọn péjọ nílé ìjọsìn kan, Kibuku Prayer Convention Church.